Ẹ̀yin ìpínlẹ̀ Kwara, ẹ máa kú oríire. Látijọ́ yìí wá, gbogbo làkàkà yín, gbogbo wàhálà yín tí ẹ̀ ń dojúkọ lórí ọ̀dọ̀ àwọn agbésùmọ̀mí, ó ti dópin báyìí. Ẹ ò ẹ káàbọ̀ sórí ètò wa o. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di. Bákan náà, ojú tẹ́ ẹ sì fi ń rí wa náà kò ní fọ́. Àǹjọ̀nú Ọmọ TV níjọ ojúlówó ọmọ kọ ilẹ̀ Yorùbá. Gbogbo ọmọ Yorùbá, mo fàsìkò yìí kí àwọn ìpínlẹ̀ Kwara wípé wọ́n kú oríire, wọ́n dẹ̀ kú jíjàjàbọ́, nítorí pé lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí, olóyè Sunday Ìgbòho Òòṣà, bàbá ti pinnu láti dá sí ọ̀rọ̀ ìpínlẹ̀ Kwara. Ṣé ẹ mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ là ń sọ pé bàbá, ẹ dá sọ̀rọ̀ Kwara, ẹ má jẹ́ káwọn agbésùnmọ̀mí lọ, tí ọ̀pọ̀lọpọ̀ ní Sunday Igboho lè gborí síbẹ̀, kò ń ṣe irú tiẹ̀. Mo láyọ̀ láti sọ fún yín pé olóyè Sunday Igboho, wọ́n ti pinnu láti dá sọ̀rọ̀ Kwara o, látàrí wípé èyí táwọn Fúlàní ṣe ń bẹ̀, ìtọ́pa àwọn èèyàn ti tó. Láwọn olóyè Sunday Igboho ti pinnu láti máa bẹ ilẹ̀ Kwara wò lẹ́yọ kọ̀ọ̀kan. Tẹ́ ẹ bá gbàgbé, ṣe àwọn pé mo ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé wọ́n lọ kí àwọn ibì kan nílẹ̀ Kwara, ibi ṣọ́ọ̀ṣì tí àwọn agbésùmọ̀mí wọ̀ nígbà náà, olóyè Sunday Igboho ti wọ̀ bẹ̀, ó ti lọ kí wọn. Ṣe rí kẹ́ ẹ lè mọ̀ pé oríṣiríṣi ìgbésẹ̀ ló ń lọ lábẹ́lẹ̀ tẹ́yìn ò mọ̀, ṣùgbọ́n èyí tẹ́ ẹ bá rí lẹ́ mọ̀ sọ. Ẹ mọ̀ pé olóyè Sunday Igboho ń gbé àwọn ìgbésẹ̀ kan tó sì jẹ́ pé ọ̀nà bí wọ́n ṣe máa lé àwọn agbésùmọ̀mí kúrò lórílẹ̀ wa pátápátá ni. Ṣùgbọ́n tí èyí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, tí ọ̀pọ̀lọpọ̀ wọn kàn fẹnu sọ̀sọkúsọ káàkiri. Bẹ́ẹ̀ àwọn kan dẹ̀ adúpẹ́ lọ́wọ́ àwọn tó ń pariwo pé olóyè Sunday Igboho, a sì nífẹ̀ẹ́ o, má lọ súnmọ́ wọn, má lọ bá wọn jà o, àwọn Fúlàní yẹn ẹranko ni wọ́n. Bẹ́ẹ̀ mo láyọ̀ láti sọ fún yín pé inú wa dùn sí ìfẹ́ tẹ́ ní sí wa o, ṣùgbọ́n ibi tó bá lè ní Yorùbá sọ pé wọ́n ń bọ́mọ ọkùnrin. Olóyè Sunday Igboho ti ṣetán láti gbégẹ̀ síbẹ̀. Torí ńgbà tí gbogbo èèyàn bá ń tàdí mẹ́yìn, tó ń tàdí mẹ́yìn, táwọn ìjọba gan ìráyè, àwọn wo ló fẹ́ gba àwọn ará ìlú sílẹ̀ lọ́wọ́ àwọn agbésùmọ̀mí wọ̀nyí? Àwọn wo ló fẹ́ ṣí àwọn agbésùmọ̀mí yìí lọ́wọ́ iṣẹ́? Kò sí bí kò ṣe pé adẹ̀wárí ẹni tọ́lọ́run wá ń lò sí tó pinnu láti lọ gbé súnmọ́ wọn. Ó jẹ́ ká gbárùkù Yorùbá, ó jẹ́ ká gbárùkù tì ní, nítorí wípé ọkùnrin tó sun rárá fọkùnrin ẹgbẹ́ akọ iṣẹ́ ló ṣe. Bẹ́ẹ̀ gbogbo wa náà la mọ̀ pé tá a bá ń sọ ẹni tó yẹ pé gbogbo ọmọ Yorùbá máa ń pè tó bá ti níṣòro àwọn agbésùnmọ̀mí, kò ju olóyè Sunday Igboho lọ. Débi-débi pé àwọn ẹlòmíì lè go extra length láti lè get attention olóyè Sunday Igboho pé kó lè dá sí ọ̀rọ̀ wọn. Ṣùgbọ́n bákan náà, mo tún ti mú ọ̀nà àbáyọ wá o sí ìlú tàbí agbègbè tí àwọn agbésùnmọ̀mí bá ti ń ṣọṣẹ́ ní ìlú yẹn. Mo ti mú ọ̀nà àbáyọ wá tó lóyè Sunday Igboho ní ẹ jẹ́ kó mọ́ tẹ̀lé ìlànà, torí ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́. Fún ìdí èyí, ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Kwara, ẹ ti rí olùgbèjà o. Ọlọ́run ti bá yín ti ọmọ Adéyẹmọ tì yín. Kò wá ṣe pé ó wá ṣeré bí kò ṣe pé láti dá gbogbo àwọn agbésùmọ̀mí lẹ́kun, láti dá wọn dúró, nítorí èyí tó ṣe nílẹ̀ Yorùbá ó tó gẹ́ẹ́. Bẹ́ẹ̀ mo láyọ̀ láti sọ fún yín pé olóyè Sunday Igboho tún ti fi àǹfààní sílẹ̀ o. Wọ́n ti fi àǹfààní sílẹ̀, pàápàá jùlọ àǹfààní gbogbo orílẹ̀, gbogbo ìlú kéréje kéréje tí ẹ mọ̀ pé àwọn agbésùmọ̀mí ti fẹ́ sọbẹ̀ dílé, wọ́n ti fẹ́ lé àwọn ará ìlú lọ. Ojútùú ti dé. Ẹ kọ̀ wá, ẹ wá sí ọ̀dọ̀ olóyè Sunday Igboho pẹ̀lú ẹ̀yin àgbààgbà mélòó, kẹ́ ẹ lọ bá bàbá wípé kẹ́ ẹ ṣàlàyé ara yín báyìí kàṣà báyìí káwòdì, àwọn agbésùmọ̀mí ti fẹ́ dalẹ̀ wa rú. Bẹ́ẹ̀ tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, á jẹ́ pé ẹ ti tọ ọ̀nà tó tọ́ nìyẹn. Olóyè Sunday Igboho náà ò ní hesitate láti dìde láti help yín. Ìdí tá a fi sọ pé olóyè Sunday Igboho.
Tá a fi ń pariwo ẹ̀ ni pé Ọlọ́run dìídì fún ní agbára ni. Ṣe rí gbogbo ìpè ẹ̀ ń wá ẹ̀ ń notify ara yín, ẹ̀ ń jẹ́ kó mọ̀ pé yín nìyẹn. Ẹ má fi ṣèbínú torí ọ̀pọ̀lọpọ̀ mìíràn ni à ìgbéraga ni, kò ń ṣe ìgbéraga o. Bẹ́ẹ̀ ni, nítorí àwọn ìyá yìí, àwọn agbésùmọ̀mí wọ̀nyí, wọn ò sọ pé àwọn ò ní stop, ẹ̀yin lẹ́ẹ̀ní gbà. Ṣe rí lóòótọ́ Kwara tó padà wá dá lóhùn yìí, allegedly a gbọ́ pé kì í ṣe ní kó ṣàná làwọn ìpínlẹ̀ Kwara tí wọ́n ti ń wá bó ṣe máa get attention olóyè Sunday Igboho. Ṣùgbọ́n àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, Ọlọ́run ti padà dá igbe wọn lóhùn. Bẹ́ẹ̀ ni olóyè Sunday Igboho ti ráyè títí wọn wípé ó dáa, àwọn náà ṣe tán o láti dìde fún ilẹ̀ Kwara. Àkúnṣe ilẹ̀ Kwara ní gbogbo àwọn ibìkan tó ń bẹ nílẹ̀ Kwara. Nísìnyí ọmọ Adéyẹmọ ti wá ń ṣèlérí fún gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Kwara o. Bẹ́ẹ̀ ni ó ti ń ṣèlérí fún wọn pé kí gbogbo wọn kó má mikàn, kó lọ fẹ̀dọ̀ lórí òróòro, kó sinmi dáadáa, wípé bó bá ilé dijọ́ kejì, iṣẹ́ bẹ̀rẹ̀. Olóyè Sunday Igboho jẹ́ kó yé wa pé gbogbo àwọn ìlú tí àwọn agbésùnmọ̀mí ti ṣọṣẹ́, bíi àpẹẹrẹ bíi Ìfẹ́lódùn pẹ̀lú àwọn ìlú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ jẹ́ ṣe gbòòsà fún bàbá wọn olóyè Sunday Igboho. Bẹ́ẹ̀ àwọn ìlú baba ńlá náà tó ń bẹ nílẹ̀ Kwara, olóyè Sunday Igboho ti jẹ́ kó yé wa o wípé ẹ wo àsìkò wọn ti tó. Sunday Igboho bàbá, ẹ wo ẹ̀yin ìpínlẹ̀ Kwara, ẹ kú oríire, nítorí yàtọ̀ sí pé olóyè Sunday Igboho wá bẹ̀bẹ̀ wò, wọ́n tún jẹ́ kó yé wa pé oríṣiríṣi àrà ní ti rere làwọn máa dá síbẹ̀, débi pé àwọn á lè máa mọ́nítọ̀ ilẹ̀ Kwara, kò ní sí pé àwọn agbésùnmọ̀mí tún wá fẹ́ hijack ẹ̀. Now ojú àwọn Fúlàní ti wá bó báyìí, nítorí ibi tó tún fọkàn sí olóyè Sunday Igboho, ó tún ti fẹ́ bá wọn dí ibẹ̀. Ṣé àwọn gbogbo àwọn Haúsá sìn, wọ́n ti ń lé wọn, àwọn Haúsá ti ń lé àwọn Fúlàní kúrò lórílẹ̀ wọn pé dandan dandan àwọn ò fẹ́ rí wọn lórí ilẹ̀ wọn mọ́. Débi pé wàhálà ti ń lọ ní ilẹ̀ Haúsá ń sìn, ṣòkòtò ti so ìdí Fúlàní. Òun lẹ ṣe rí tí pọ̀pọ̀lọpọ̀ nínú wọn Kwara ni wọ́n ń sá wá. Ilẹ̀ Kwara ni wọ́n ti ń ṣèdájọ́, ilẹ̀ Kwara ló ti lẹ́nu. Ṣùgbọ́n nísìnyí olóyè Sunday Igboho ṣá, bàbá ti pinnu láti dí ibẹ̀ náà fún wọn, láti jẹ́ kó yé wọn wípé àní wọn ò ní ọ̀nà, wọn ò níbí gbà ní ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn wa díẹ̀ jọ ká tó máa bá tiwa lọ. Bẹ́ẹ̀ lẹ́ni mi yìí sọ̀rọ̀, ó ní ó yẹ kí lọ́ọ́ fi Gani Adams jẹ́, ìpè irú Gani yẹn ó yẹ kí wọ́n lọ gbalẹ̀kẹ̀ lọ́rùn wọn ni. Ọ̀pá àwọn tó ń lò wọ́n ní kó lọ́ọ́ fi dáná igi gbẹ̀yìn lóbi mi tọ́ka mo. Bẹ́ẹ̀ ni ó ní látàrí pé wọ́n fi wọ́n joyè àwòdì, wọn ò lè jẹ́dìyẹ gbé. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ ẹnìkan tó kù ká tó máa bá tiwa lọ. Bẹ́ẹ̀ lélẹ́yìí sọ̀rọ̀, ó ní Ọlọ́run á máa fi ààbò rẹ̀ bo olóyè Sunday Igboho àti gbogbo ẹ̀yin olólùfẹ́ àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ jọ ń bá a rìn, nítorí pé ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá òun ló jẹ́ ilé lógún. Tó a ní ìjọba lọ lórí ètò wa o, Anjonu Ọmọ TV, ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀jọ́ la fi ń kí i pé God bless Oòduà Nation. Ó dàbọ̀.